Àmẹ́ni tó ní wọ̀ lérí wa pé tí mo sọ pé àfáà mi ṣé ṣùgbọ́n mi àtẹ́tìrà sí wájú báyìí.
Jáde, jáde, kó gbé Alukurani bó ṣe máa ń fi búra tó máa ń búra èké, kó o ní mùdírù òkú ẹ̀ ń ké orí.
Kódà mi ń bẹ ta ẹnu mi ń bẹ tọ́ ẹ ká sàǹfààní lọ́dọ̀ rẹ̀, inú rí ọ̀jẹ́ á tún mọ màpẹ́ nìyẹn ní lọ́dún náà ni mo á sọ pé bọ̀dá mi akọ mi láti kọ̀kọ́ mi ní ọba máa jẹ́ fàá lónìí pé èmi náà kọ.
Alhamdulilayi, o tún fọ́ wa mọ́ kúrò níbi eribu tó dáa. Àìkọ́yàn ní àdó Markaz, àìkọ́yàn lójú màálù 16 Markaz.
Ẹ ó wá fi àdó òsì, ó fi sápò àfọ àdó tó dá sí pé tí kú wá ní kò lè gbá ọ́lẹ̀ lọ́wọ́ àṣàrà ìlú kọ́ pa ọ́.
Ní post kan lórí péjì Mufti Aláìmoore ní àìpẹ́ yìí, mo wá wò pé ó yẹ kí n rán àdírẹ́sì ọ̀rọ̀. Inú mi dùn gan o, wallahi inú mi dùn gan, torí àkọ́kọ́ ni pé ìbànújẹ́ àti ìtìjú ńláńlá ní kọ́kọ́ jẹ́ fún bàbá Mudir, ní kọ́kọ́ ń jẹ́ fún Mọ̀lánà Mudir Markaz nípa àwọn náà kó lérí ibú ọmọ báyìí nípa àwọn, torí àwọn kan ní pé kò wọ́pọ̀ sí nǹkan kan tó yẹ tiẹ̀ kọ́kọ́ fi ń sọ̀yà ń pàwọ́ àlàkọ́ lára ẹ̀ náà, kò wọ́pọ̀ sí ṣe màlúmọ́tì kan ló wà lára rẹ̀ ni pé tọrọ mímọ̀ bá délẹ̀ níjọ́ tó ti jẹ́ mufti ẹ̀ sọ fatiwa kan tó darí níjọ́ tó ti jẹ́ mufti ẹ mú fatiwa kan kẹrẹ̀ mú fídíò yẹn wá fún mi tó dá tó yanjú tó jẹ́ pé mọ́sálà ìlúmíyà tó dẹ̀ fà tó gbé wá síwájú ẹ̀ tó yanjú. Agbára nìkan lárí, láwàdí nìkan lárí, àtàlìgínbà lẹ́yìn yẹn kò sí ìyẹn kan mọ́. So ìtìjú ní jẹ́ fáwa náà tá a bá ń pè ẹ̀ mọ́ra ń pọ̀ wá lákọ̀ ẹ̀. Ìtìjú ni nígbà tá a bá ti wá rò pé da ẹ jẹ́ ká manage ẹ̀ bẹ́ẹ̀ ṣe bí yẹn ni èèyàn ló bì kí sperm àwọn òbí ẹ̀ má waste, ẹ jẹ́ ká manage ẹ̀ pa wà lákọ̀. Ó tún wá fẹ́ lọ ara rẹ̀ sọ pé wọn kọ́ òun ọ̀ṣẹ́ kìíní kan fún àlè láìlẹ̀ hamd. Ọlọ́run fẹ́ fọ bàbá mọ́ nìyẹn, Ọlọ́run fẹ́ fọ wọn mọ́ níbi ẹ̀rẹ̀ àtàgbákò níbi tó ti kó bá wọn sọ. Ọlọ́run fẹ́ fọ wọn mọ́ àwọn tí wọ́n wá kú ẹ̀yẹn, sọ ẹ̀san tó san wọ́n, sọ ẹ̀san tó mọ kéwúrẹ́ san fún fáàfáà rẹ̀ tó san wọ́n. Kí ló rí ṣe fún wọn lórí ire wípé á ẹni tó kọ́ mi ní kí lẹ̀san tó rí san wọ́n. So níbi tí àwọn àfáà, níbi táwọn paradisa wà, àwọn dòkítọ́ tí mùdúrù ti kọ́ tí wọ́n yanjú nínú ayé, tí wọ́n ń dá sí ọ̀rọ̀ àlàní nínú ayé, àfáà táwọn yẹn fún ọ̀dá sọ̀rọ̀. So orí ọmọ jì wà láwọn ọ̀dọ́ tí èjì sí wọn gan. So ìtìjú ńlá ní jẹ́ fáwọn náà ká máa sọ́pọ̀ àlákọ́ ẹ ìtìjú, torí kò sí kankan tó value. Ṣé rí owó àbí pé à ń gun mọ́tò kiri ọ̀ gbogbo eléyìí amúgbó ní mọ́tò fa amúgbó àwọn agbèrò àwọn náà wọ́n kó squad rí àbí àwọn crowd àbí kí wọ́n máa ń kó yẹn, wọ́n kó mọ́tò rìn. Àbá táwọn ọmọ ní mọ́tò mi bá ṣí mọ́tò báyìí, àbáwọn tí wọ́n yí àwọn ọmọ nílẹ̀, àwọn ọmọ tó bá kó mọ́tò báyìí, mọ́tò bíi 20 ó lè tẹ̀léra wọn, kò sí bàbàrà bẹ́ẹ̀, kò sí bàbàrà nù yẹn. So yẹ kọ́. Àmọ́ kí ni já fún nǹkan tó rí gbéṣe láyé yẹ, tó rí gbéṣe láyé ẹ̀ pọ̀ mọ́ tẹ́pẹ́ ìbí mọ́ kólé tí mo dẹ̀ kọ́ tí mo ọmọ ṣe ẹ wọ́n ní fákùdù ṣe ilẹ̀ ayò tẹ̀ ẹ̀ ìbí ni ndé ọba mọ̀ ní ó kọ́ yẹn, ndé ọba mọ̀ ṣùgbọ́n ní ó kọ́ yẹn. So kí ni tó pàtàkì láyé rẹ tó mọ̀ tó fẹ́ fi kọ́ yẹn tó wà fún pé nìkan nìkan? Alhamdulilayi, ó tún fọ́ wa mọ́ kúrò níbi eribu tó dáa. Àìkọ́yàn ní àdó Markaz, àìkọ́yàn lójú màálù 16 Markaz, àìkọ́yàn lórí ẹ̀yìn olóde Markaz, níta àìkọ́yàn pọ̀ tí ìṣàbọ̀ àmọ́ ya burúkú àìkọ́yàn Markaz mímọ́ làárọ̀ Markaz.
Tó bá là kọ́ ẹ́ ń kéwú tó àkọ́ ẹ́ ń kéwú náà nìyẹn. Ṣóyé aha, àwọn tá a kọ́ ń kéwú mọ́ra wọn tí wọ́n di doctor, tí wọ́n di professor, Professor Khalil Gbodofo nìyẹn, Dr. Abdulrasheed Ọláòtí nìyẹn. Àwọn èèyàn tá a kọ́ ń kéwú sàn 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 nù ni. Àfa àrírí nu almuhaddis, àfa àmùtí ọlá ẹ̀sìn ní òbí wa nìyẹn, bàbá wọn lè márùn nìyẹn. Sórí gbogbo àwọn tí mò ń kà ẹ̀, tó bá láàkó ẹ̀ ń kéwú sẹ́ àkó ẹ̀. Àwọn tó kọ́ ẹ̀ ń kéwú náà ló jẹ́ ká yé ẹ wọ tájánásì rẹ fi ń mọ kí ó ju ọ lọ. Wà wá kó pépà kó jọ́tà bíi 30 nítorí òun lọ wá sí ẹyọ kan. Ẹ̀ àìṣe dìrásà wájú mùdírù yẹn náà ló jẹ́ ká yé ẹ wọ tó bóyá wọ yẹn. Àwọn òkú ẹ̀ ń ké wà bí àkó ẹ̀ ń ké jáde jáde kó gbé alukurani bó ṣe máa ń fi búra tó máa ń búra èké, kó o ní mùdírù òkú ẹ̀ ń ké orí. Èèyàn alágbàákú èèyàn yìí tẹ́ ẹ̀ nítumọ̀ nínú ayé yìí.
Wọn kọ́ wọn kéwù. Kéwù wo ló wà lára rẹ gan téèyàn fẹ́ kọ́ ẹ? Irú ẹ yìí nínú àwọn ọmọ kéwù, a'udhu billah. Wọn kọ́ ẹ kéwù wo lóorùn jákujàku èèyàn. Writing nìkan ló ní ẹ. Writing tó níyẹn náà, èwo ni wọ́n ní? Báwọn bàbá rẹ̀ ṣe ń kọ́yàn kéwù nìyẹn. Tó bá ní òkú ẹ̀ ń kéwù, ṣe bábúrò rẹ̀ ló kọ́ ẹ̀ ń kéwù ẹ̀? Alhamdulillah.
Ẹ ó wá fi àdó òsì, ó fi sápò àfọ àdó tó dá sí pé tí kú wá ní kò lè gbá ọ́lẹ̀ lọ́wọ́ àṣàrà ìlú kọ́ mọ́ pa ọ́. Àní ọmọ wa sọ̀yà.
Àwọn àlùfáà ò ní ọmọ sọ̀rọ̀ rẹ o.
Àní ọmọ wa kíkú mọ́ pa ọ́.
Wọn ní ọmọ wà kíkú má pọ̀.
Àmọ́ má gbé àdó lórí àlùkò.
Àmọ́ má gbé wa kíní má gbé lórí Kùránì.
Al-Qur'an, la ilaha illallah, kò sí ìwé tó tó, kò sí tó. Wọ́n bí àfa kan pé kí ló tóbi tó Al-Qur'ani? Ó ní tẹ́ ẹ bá ti mọ tó tóbi tó Ọlọ́run, tẹ́ ẹ bá lè wádìí tó tóbi tó Ọlọ́run, ẹ rí tó ju Al-Qur'ani lọ́rùn. Àmọ́ tó bá mú yín, tẹ́ ẹ bá fi lè wádìí ẹni tó tó Ọlọ́run àbí tí ó jù ú lọ, ẹ lè rí tí ó ju Al-Qur'ani lọ. Bẹ̀rẹ̀ tàbí tẹ́ ẹ wàá rí tó tóbi tó Al-Qur'ani ni wọ́n mọ̀. Bó ti wà yìí, bó ti wà yìí, ẹ máa ṣe mí láàánú fọ́pọ̀lọpọ̀ yín.
Ìmọ̀lẹ́ ẹ̀kọ́ Ọlọ́run lọ́pọ̀lọpọ̀ wa. Àbá ní àwọn Haúsá wọn.
Wọ́n mọ pàtàkì Al-Qur'ani.
Wọ́n gba pàtàkì Al-Qur'ani púpọ̀.
Wọ́n máa tẹ̀lé àwa láyé wọ́n fi rọrùn.
Láyé wọn fi rọrùn ká má tara wa.
Láyé wọn wà láyé ayé àtàǹtọ́ yìí bá.
Ni wọ́n fi gbé ìṣẹ́bí dáadáa.
Láyé pé ìsẹ̀mí àwọn Haúsá yẹn àti ìsẹ̀mí àwọn Lágbáwá ó jọra wọn.
Ìṣẹ́bí wọn jọra wọn.
Nínú àhíyá mímọ̀ pàtàkì Al-Qur'ani ló jẹ́ sọ pé kò jọ àwa Yorùbá nígbà tó já sí pé a ti fọkàn síbi tí ò yẹ ká fọkàn sí, a ti gbọ́kàn lébi tí ò yẹ ká gbọ́kàn lé. Ní ìwájà mọ pàtàkì Al-Qur'ani, ẹlòmíì ò ti sín gbẹ́rẹ́ tí wọ́n bá sa kó mọ̀nà.
Ẹlòmíràn ti.